وحده لا شريك له، إله الأولين والآخرين، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا، وبعد، فاتقوا الله عباد الله. يقول الله عز وجل: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. عباد الله, nínú àwọn nǹkan eléyìí tó ṣe pé ó máa ń ṣẹlẹ̀ gbọ́wọ́ apá kan nínú àwọn èèyàn tó máa ń ṣe sọ́lẹ́ níbi kíké tó ń ké alukur'an, òun náà ní bíbẹ̀rẹ̀ tó máa ń bẹ̀rẹ̀ fatiha pẹ̀lú bisimilahi Rahman rahim. Kò sí tàbí ṣùgbọ́n ike bisimilahi Rahman rahim ìpín kan ní nínú àyà ní suratul Naml, níbi tí Olúwa ẹlẹ́dàá ti sọ pé innahu min Sulaiman wa innahu bisimilahi Rahman rahim. Yàtọ̀ sí eléyìí, ǹjẹ́ bisimilahi Rahman rahim eléyìí tó wà níwájú súra kọ̀ọ̀kan tó fi dórí súratul Fatiha, sí ara súra kọ̀ọ̀kan òun náà ní bisimilahi àbí kìí sára rẹ̀? Ẹnu àwọn olùmọ̀ nípa alukur'an ó kò lórí pé bisimilahi Rahman rahim eléyìí tó wà níwájú súra kọ̀ọ̀kan nínú àwọn súra alukur'an, yàtọ̀ sí súratul Tawba tí wọ́n fi bisimilahi Rahman rahim bẹ̀rẹ̀ rẹ̀, ẹnu wọn kò lórí pé gbogbo basmala tó wà níwájú súra kọ̀ọ̀kan yìí kìí sara súra kọ̀ọ̀kan. Ńṣe ni wọ́n kàn ṣe ìyapa ẹnu nípa bisimilahi Rahman rahim eléyìí tó wà níwájú àbí ní ìbẹ̀rẹ̀ súratul Fatiha, sí ara súratul Fatiha ni àbí kìí sara rẹ̀. Apá kan nínú wa wọ́n ní kìí sara súratul Fatiha, ètò túmọ̀ sí pé súra yìí bẹ̀rẹ̀ pẹ̀lú AlhamduliLlahi rabbil alamin, nígbà tí apá kan nínú wa tí wọ́n ní ara súratul Fatiha ni, ètò túmọ̀ sí pé súratul Fatiha ó ń bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi Rahman rahim. Tó bá gbé alukur'ani lọ́wọ́, ó rí ọ̀kan nínú ọ̀rọ̀ méjèèjì nínú alukur'ani tó gbé lọ́wọ́. Ó ṣeé ṣe kí wọ́n kọ sí ìbẹ̀rẹ̀ suratul Fatiha alukur'ani tó gbé lọ́wọ́ pé àyà alákọ̀ọ́kọ́ ní suratul Fatiha ó ní bisimilahi Rahman rahim, àbí kò sì bá ń bẹ̀ pé wọ́n kọ síbẹ̀ pé àyà àkọ́kọ́ ó ní AlhamduliLlahi rabbil alamin. Alimami Ibn al-Arabi al-Qurtubi wọ́n ní ìyapa tí ń bẹ láàrin wa nípa pé sára Fatiha ni àbí sára Fatiha. Ó mú ni mà yí pé gbogbo ẹni tó bá ka Fatiha nínú sọlẹ́ láì bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú bisimilahi Rahman rahim, kò sí nǹkan tó ṣe sọláàtì rẹ̀, nítorí pé tó bá jẹ́ para rẹ̀ wọn ìbá ti ṣe ìyapa ẹnu nípa rẹ̀. Ǹjẹ́ sanabi sallallahu alayhi wa sallam tó bá ṣe sọlẹ́ tí wọ́n máa bẹ̀rẹ̀ kíké Fatiha wọn pẹ̀lú bisimilah àbí wọn kì í ṣe bẹ́ẹ̀? Wọn nínú ẹgbàá wọ́ọ̀rọ̀ tí Imam Muslim tó gbé jáde láti ọ̀dọ̀ Anas ibn Malik radiyallahu anhu, ó ní mo ṣe sọláàtì lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́yìn Abubakar radiyallahu anhu, lẹ́yìn Umar radiyallahu anhu, lẹ́yìn Uthman radiyallahu anhu. Kò sí kan nínú wa tí máa bẹ̀rẹ̀ kéwù rẹ̀ nínú sọlẹ́ pẹ̀lú nǹkan kan tó yàtọ̀ sí AlhamduliLlahi rabbil alamin. Eléyìí tó túmọ̀ sí wípé wọn kì í wí bismillah, wọn kì í wí já sókè. Torí ẹ̀ ló ṣe wá nínú ẹgbàá wa mi eléyìí tí imaamu Ahmad gbé jáde láti ọ̀dọ̀ Anas yìí kan náà, ó ní fakanu la yajharuna bi bisimilahi Rahman rahim. Nítorí ṣẹlẹ̀, ó ní pé wọn kì í gbóhùn sókè pẹ̀lú bisimilahi Rahman rahim. Eléyìí tí ó túmọ̀ sí pé wọn kì í wí, ṣùgbọ́n wọn kì í gbóhùn sókè.
Nínú àwọn sọ̀láàtì tá à ń ti ń ké ó jákè bí àsùbá, Maghrib àti àìṣà, wọ́n á máa wí bisimilahi Rahman rahim, ṣùgbọ́n ní jẹ́jẹ́ láì gbọ́n sókè. Ó wà nínú ẹgbàá wọ̀rọ̀ láti ọ̀dọ̀ Abdillah ibn Mughaffal radiyallahu anhu, ó ní mo ṣe sọ̀láàtì lọ́jọ́ kan, mo wá bẹ̀rẹ̀ sí ní kakéw pẹ̀lú bisimilahi Rahman rahim. Ní bàbá mi ní iyyaka wal hadath, ṣọ́ra fún àdádálẹ̀, torí pé èmi mo ṣe sọ̀láàtì lẹ́yìn anabi sallallahu alayhi wa sallam, lẹ́yìn Abi Bakr, Umar, Uthman radiyallahu anhum. Kò sí ìkan nínú wa tí máa bẹ̀rẹ̀ kí ó kíkà rẹ̀ nínú sọ̀lẹ́ pẹ̀lú bisimilahi Rahman rahim. Torí ẹni bàbá yìí ni wọ́n ṣe sọ fún ọmọ wọn pé iyyaka wal hadath, ṣọ́ra fún àdádálẹ̀, ntànà bí ọ̀sẹ̀ táwọn sàhábà rẹ̀ ọ̀sẹ̀. Eléyìí tó túmọ̀ sí pé tó máa ń ṣe sọ̀lẹ́, ìmáàmù ló jẹ́ abẹ́ni tí ń dá sọ̀lá ti ṣe, àbẹ́yìn ìmáàmù ló wà, ó wá fẹ́ ka kéwú nínú sọ̀láàtì rẹ̀, ó bùkátà kó bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú bisimilahi Rahman rahim lẹ́ni tó gbóhùn sókè. Tó bá ṣe bisimilahi Rahman rahim, wàá ṣe jẹ́jẹ́ láì kò gbóhùn sókè. Eléyìí jẹba. Ó wá nínú ẹgbàá wa mi eléyìí tí Abu Hurairah radiyallahu anhu tó ti sọ níwájú àwọn mélòódínlógún nínú àwọn sàhábà nàbẹ Muhammad sallallahu alayhi wa alihi wa sallam pé èmi ni mo ma sọláàtì ṣe jù gẹ́gẹ́ bí anabi ti ṣe máa ń ṣe sọlá. Àwọn sàhábà yìí ọba jàǹpátá wọn ni ẹsẹ kárí. Abu Hurairah sì bẹ̀rẹ̀ sọlá, gbà tó débi tó ti ka kí ó sọ bisimilahi Rahman rahim alhamdulillahi rabbil alamin. Gbà tó sì parí sọlá, ẹnìkan kan ọ̀jáyà tó ti kó sọ bisimilah, ó gbóhùn sókè. Ẹgbẹ́ àwọn yẹn ọ̀nbẹ lọ́dọ̀ al-imam Ibn Khuzaimah radiyallahu anhu, ó sì jẹ́ ẹgbàá wa tó fẹsẹ̀ rinlẹ̀. Àwọn olùmọ́ni bọ́ọ̀lù àti fẹ́ sọ wọ́n pọ̀, ẹgbàá wa tí wọ́n dárúkọ bisimilah àti ẹ̀tí wọ́n ti dárúkọ bisimilah, wọ́n ní gbogbo ẹ̀ ló fẹsẹ̀ rinlẹ̀. Níta Abu Hurairah ṣe ọjọ́ nǹkan tó hàn sí wọn nàbí kàkí ó ṣe bisimilah, ó gbóhùn sókè ṣáájú fatiha. Àwọn yòókù sì gbọ́ ipò bẹ̀rẹ̀ kí ó kíké pẹ̀lú Alhamdulillah, gbogbo ẹ̀ ló fẹsẹ̀ rinlẹ̀. Eléyìí tó túmọ̀ sí pé eléyìí tó wọ́pọ̀ jù tí Ànábì bá sọlá níbi tí wọ́n ti máa gbóhùn sókè òní kó ka fatiha láì ka bisimilahi Rahman rahim gbóhùn sókè pẹ̀lú ẹ̀. Eléyìí jẹba. Nínú àwọn nǹkan eléyìí tá a tún mójútó nígbà tí a bá ń ka kí ó nínú sọlá, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ imam, òun náà ní pé gbogbo àyà kọ̀ọ̀kan nígbà tó bá débi tá àyà parí sí, kó dákẹ́ kó tó bẹ̀rẹ̀ sí ní kí àyà tó tẹ̀lé. Gẹ́gẹ́ bí àpèjúwe, AlhamduliLlahi rabbil alamin arrahman rahim Maliki yawmiddin, kìí pé AlhamduliLlahi rabbil alamin arrahman rahim Maliki yawmiddin, má papọ̀, má ká àyà yẹn lọ́kọ̀ọ̀kan. Tó bá ti dé parí àyà kọ̀ọ̀kan, dákẹ́ kótó tún ní pọ̀ bẹ̀rẹ̀ àyà mi. Bẹ́ẹ̀ làwọn sàhábà ni wọ́n gbà wá ikú anabi Muhammad sallallahu alayhi wa sallam ni wọ́n máa ń ṣe tí wọ́n bá ṣe sọ̀lẹ́, wọ́n máa dúró lórí àyà kọ̀ọ̀kan kótó di kí wọ́n tún dẹnu lé àyà tó tẹ̀lé. Eléyìí lọ dájú ní ìwà àwòkọ́ṣe anabi Muhammad sallallahu alayhi wa sallam. Táwọn ṣe sọlẹ́, ó lè jẹ́ pé wọ́n ní imam, ó lè jẹ́ pé máàmú ni ọ́, ó sì lè jẹ́ pé ọ̀ǹda sọlá ti rẹ́ ṣe ni. Kálọ̀ mà wípé kíní kejì kẹta àwọn ẹni tí ń ṣe sọlá ti wọn yìí, ọ̀ràn yẹn ló jẹ́ lórí oníkálukú wọn pé kí wọ́n ka kí ó nínú sọlá ti wọn. Gbogbo rákà tó bá wà láì jẹ́ pé kí ó nínú ẹ̀.
Máa ìpè rákà yẹn wọn ò ní ṣírò rẹ̀ fún wa. Báwo wá ní ṣẹṣẹ sọlẹ tọjọ́ ní rákà mẹ́rin, tó a jẹ́ pé nínú rákà méjì péré ni mo ti ka kéwú, nǹka kéwú nínú rákà méjì tó kù, tó wọn á ṣírò rẹ̀ fún mi wípé mo ṣe sọláàtì az-zuhr, mo ṣe pé Asr, mo ṣe pé al-isha, mo ṣe pé nígbà tó pé nínú rákà méjì péré ni mo ti ka kéwú, nǹka kéwú nínú rákà méjì tó kù. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀ kò ní sọlá, nítorí pé gbogbo rákà kọ̀ọ̀kan inú wa ti ní ká ka kéwú nínú ẹ̀. Wáyé o, tó bá pé ìmáàmù lè yàn àbí èèyàn dá sọláàtì èèyàn ṣe, à ń fẹ́ kó ka fatiha, kó tún ka nǹkan kan lé fatiha ní rákà kínní kejì gbogbo sọláàtì rẹ̀ pátá. Rákà kínní àtẹlẹ́kejì nínú gbogbo sọláàtì ọ̀ranyàn, à ń fẹ́ kó ka fatiha, kó tún ka nǹkan kan lé fatiha. Ntọ́ fẹ́ kà lé fatiha yẹn, ó lè jẹ́ súrà lódindi, ó sì lè jẹ́ àyọkà láti inú súrà, sáti rí dájú ipò ọ̀ka nǹkan kan lẹ́yìn fatiha. Lọ́dọ̀ alimami Malik rahimahullah, ó ní ká ka súrà lódindi lẹ́yìn fatiha ó pàtàkì ju ká máa ka àyọkà lọ lọ́dọ̀ táwọn. Súrà lódindi ẹnìkan máa ka lẹ́yìn fatiha, mẹ́jọ já sí pé àyọkà ló ké. Bẹ́ẹ̀ ni Imam Malik sọ. Ní rákà kẹta àtẹlẹ́kẹrin táwọn sọ̀làwàt, tó bá ní rákà ẹlẹ́kẹta àtẹlẹ́kẹrin, fatiha nìkan là ń fẹ́ kó ké mbẹ̀. Gbogbo rákà kẹta àtẹlẹ́kẹrin ẹ̀wẹ̀wẹ̀ ní gbogbo sọ̀lẹ́, jẹ́jẹ́ ni wọ́n ní ká ké nínú ẹ̀. Tó bá yẹ ni rákà kínní àtẹlẹ́kejì ti sọ̀látù Dhuhr àti sọ̀látù Asr tí wọ́n ti ní ká ké jẹ́jẹ́ nínú wa. Gbogbo rákà kínní àtẹlẹ́kejì táwọn sọ̀làwàtì ọ̀ràn ẹ̀ yòókù, wọ́n ní ká ké jákè nínú wa ni. Tó bá jẹ́ pé ìwọ tó lẹ́yìn ìmáàmù ni, nǹkan tá à ń fẹ́ kó ké nínú gbogbo rákà sọ̀lẹ́ tó fi wà lẹ́yìn ìmáàmù, òun náà ni níbi tí ìmáàmù bá ti ka kí ó sókè, Fatiha nìkan là ń fẹ́ kó ka nínú gbogbo rákà sọ̀lẹ́. Ìyẹn ni àsùbá, sọ̀lẹ́tù dhuhur àti sọ̀lẹ́tù ìṣá. Nínú gbogbo rákà kíní kejì tàṣùbà, wọ́n máa mú Fatiha nìkan là ń fẹ́ kí wọ́n kà, wọ́n tó wà lẹ́yìn ìmáàmù níjẹ́ máa mú. Nínú rákà kíní kejì kẹta ti sọ̀lẹ́tù maghrib, Fatiha nìkan là ń fẹ́ kí wọ́n ké, wọ́n tó wà lẹ́yìn ìmáàmù. Rákà kíní kejì kẹta kẹrin ti sọ̀lẹ́tù ìṣá, Fatiha nìkan là ń fẹ́ kó ké, wọ́n tó wà lẹ́yìn ìmáàmù. Ṣùgbọ́n ní sọ̀lẹ́tù dhuhur àti sọ̀lẹ́tù asr, ìmáàmù àti máàmù bákan náà ní gbogbo wọn jọ rí o. Aka Fatiha, àtúkà kankan lé Fatiha ní rákà ẹlẹ́kìnní àti rákà ẹlẹ́kejì ti sọ̀lẹ́tù dhuhur àti sọ̀lẹ́tù asr, yàtọ̀ sí rákà kẹta àti ẹlẹ́kẹrin tó ṣe pé suratul Fatiha nìkan là ń fẹ́ ká ké níbẹ̀. Eléyìí túmọ̀ sí pé gẹ́gẹ́ bí ìmáàmù ti ṣe ṣe gẹ́lẹ́ ni wọn náà ṣe ní sọ̀lẹ́tù dhuhur àti sọ̀lẹ́tù asr. Ìyàtọ̀ ẹyọ kan tó wà láàrin wọn àti ìmáàmù ní sọ̀lẹ́tù méjèèjì, ó ní pé gbogbo nǹkan tó bá yọkà lẹ́yìn Fatiha ní sọ̀lẹ́tù méjèèjì, kọ́ mọ̀ pé tí ìmáàmù bá ti rùkú ta ìrùkú, ó rùkú ni o. Ò gbọ́dọ̀ sọ pé sóra tí mo ń ké yìí ń rí pé mo ké tán, àyà tí mo ń ké yìí ń rí pé mo bàjá. Rárá, ibi tó kéde náà ló ti rùkú nígbà tí ìmáàmù bá ti rùkú. Eléyìí jẹba. Wáyé o, bàbá wa ṣe sọlẹ nígbà tá a wà lẹ́yìn ìmáàmù, tá a kùnà láti ké Fatiha ní gbogbo rákà kọ̀ọ̀kan sọ̀láàtì wa, ajẹ́kẹ́ gbogbo rákà tá a bá ti ké Fatiha, à ní rákà yìí nù. Nítorí dọ́gba jùnú nínú nǹkan tí ẹ̀rí tó múnádóko tọ́ka sí nínú hadithi Ubadah ibn Samit radiyallahu anhu lọ́dọ̀ ìmáàmù Muslim, anabi sallallahu alayhi wa sallam wọ́n ní la'allakum taqra'una khalfa imamikum, báyà sẹ́yìn pé ẹ̀ máa ka kí ó lẹ́yìn lè máa mú. Qalu hadhan ya Rasulallah, wọ́n ní bẹ́ẹ̀ ni a máa ń ké lákèésù àsúrékà. Anabi ní la taf'alu, ẹ gbọ́dọ̀ tún ká kankan máa lẹ́yìn imam illa bi ummil kitab, àyàfi Fatiha nìkan, fa innahu la salata liman lam yaqra' biha, torí kò sí sọláàtì fẹ́nikẹ́ni tí ó bá ti ka Fatiha nínú sọláàtì rẹ̀. Eléyìí ọ̀yọ́ ìmáàmù sílẹ̀.
Máàmú tàbí ẹni tí ń dá sọ̀láàtì ṣe, gbogbo alámàkí fatiha nínú rákà kọ̀ọ̀kan, yàtọ̀ sí tó bá jẹ́ sọ̀láàtì Dhuhr àti sọ̀láàtì làásù tá a pé ní rákà kínní àtẹlẹ́kejì, kò sí ìyàtọ̀ láàrin ìmáàmù àti máàmú. Pàjọ ké fatiha, á tún kà nǹkankan lé fatiha ní rákà kínní àtẹlẹ́kejì sọ̀láàtì méjèèjì yẹn. Ìmáàmù tí ń ṣe sọ̀láàtì fún wa, kò sẹ́ni tó bẹ̀ ọ́ pé kó dákẹ́ fún wa ká lè bá rí fatiha ké. Kò sẹ́ni tó bẹ̀ ọ́, kò sẹ́ni kankan tó sọ pé dákẹ́ fún wa tó bá ti ka fatiha tán káwọ́ lè bá rí tiwa ké. Kò sẹ́ni kan tó sọ bẹ́ẹ̀ lórí ra àbùkátà rẹ̀, àbùkátà dídákẹ́ rẹ̀ fún wa pé ká lè bá rí fatiha ké. Anábì kì í dákẹ́ rú ẹ̀, tó bá ti ka fatiha tán yọ kàn kankan lé. Ibi tí sọ̀hábí sọ pé mo ti rá nàbì títí máa dákẹ́, ó nígbà tó bá kéwú tán kó tó di kpórùkù. Ànábì ti ka fatiha, ó ti ka súra ní sọ̀láàtù subh, sọ̀láàtù maghrib, sọ̀láàtù ìṣá, rákà kíní kejì sọ̀láàtù mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wọ́n ní táwọn ibi bá ti ka fatiha tán tó tún ka nǹkan kan lé, kéèrò kó ṣáájú kó tó dákẹ́, yọ dákẹ́ díẹ̀. Pàtó bá dákẹ́ o, ẹ̀yìn rẹ̀ ni ọ̀wọ́ àrùkù. Allahu a'lam. Dídákẹ́ táwọn ẹbí ń dákẹ́ yìí, ó súnmọ́ wáyé pé ṣe ní dákẹ́ láti fi àǹfààní kí mímí ọ padà sáyé rẹ̀ láti fi sílẹ̀. Torí pé tí a máa ń ka kí ó, tí a ń ka kí ó, tí a ń ka kí ó, mímí kò ní padà sípò lẹ́yìn ìgbà tí ẹ bá dákẹ́, àfi kẹ́ dákẹ́ díẹ̀. Tí ẹ bá ti ka kí ó tán, mímí yín ò ní padà sípò àfi kẹ́ dákẹ́ díẹ̀. Torí àwọn olùmọ̀ á sọ pé ó súnmọ́ bóyá pé ànábì ń ṣe ní dákẹ́ yìí lẹ́yìn ìgbà tó bá ka kí ó tán, tó ṣe pé ntọ́ka ní ìsinmi rùkúrò ń ṣe ní dákẹ́ yìí nítorí kí mímí ó lè padà sípò rẹ̀. Náà làwọn sọ pé tí ìmáàmù ẹ tó bá yẹ kọ́ gbẹ́sìn yé báwọn, tó ka fatiha, tó tún ka àyọkà lẹ́yìn fatiha ní rákà kíní kejì àsùbá àti rákà méjì àkọ́kọ́ sọ̀látul maghrib àti ti sọ̀látul ìṣá, ìwọ lu àǹfààní yẹn láti tètè ké fatiha tiẹ̀. Torí ńgbà tánàbì bí àwọn sàhábà léèrè, ǹjẹ́ ẹ̀ máa ka kí ó lẹ́yìn lè má mú yín bí? Wọ́n ní àsúré kà ní ìwà nàbì. Ó túmọ̀ sí pé ọwọ́ dídákẹ́ tó dákẹ́ o, ibẹ̀ ló ti súré ké fatiha tiẹ̀. Ìpèníjà ńlá nìyẹn. Kò sí sọ láti fẹ́ni tí ò bá ti ké fatiha, wọ́n á sì bẹ́ ìmáàmù kan dákẹ́ fún ọ kó lè bá àríkà kójó yọ. Dèpòdépò pa ọmọ afẹjọ́ lè máàmù ká sùn kì í fún wa láǹfààní, kò sí ntọ́ka. Ìwọ ni kọ́ ọmọ bó sì ka fatiha tiẹ̀. Náà la ṣe sọ wípé tó bá ti rí ìmáàmù rẹ, wípé tó bá ka kí ó tán ní sọ láti tá àti kí ó dákẹ́ yín, kì í dákẹ́ rárá. Tó bá ti ka fatiha tán ni wọ́n súré ké fatiha tiẹ̀. Ìgbà tí ń ka nǹkan kan lẹ́yìn fatiha ni wọ́n súré ká suratul fatiha tiẹ̀. Ẹlẹ́yin jẹ́ báwọn. Torí ẹ̀ máàmù kankan gbọ́dọ̀ dúró fẹ́ni bọ́dì lẹ́yìn ìgbà tó bá ké fatiha tán, ike torí kí wọn náà lè bá àláǹfààní àti ké fatiha, torí kò sẹ́ẹ̀rì kankan tó tọ́ka sí. Nígbà tí a ti máa pé lórí sọlá, à ń fẹ́ ká kí ó lásùbà, kíkẹ́ ó tá ké kó gùn dáadáa. Ní rákà alákọ̀ọ́kọ́, kí n tá ké ní gbogbo sọlá kó gùn ju n tá ké ní rákà ẹlẹ́ẹ̀kejì lọ ní gbogbo sọlá. Akramakumullah, dábàá wá pé ká kí ó, dábàá sì fẹ́ ká kí ó, kíkẹ́ ó yóò gùn lásùbà, kí gbogbo rákà kọ̀ọ̀kan tàwọn sọ̀làwátì wa tàlákọ̀ọ́kọ́ kí n tá ké ń bẹ̀ kọ́ máa gùn ju tá a fẹ́ kí ní rákà ẹlẹ́ẹ̀kejì lọ. Yóò wá sí pé kó gùn kó gùn kó gùn kọjá sísọ, yóò ṣe kó gùn kọjá sísọ ká ṣe ju ọwọ́ pẹ́ẹ́pẹ́, yóò gùn débi kó lé àwọn jàmáà mọ́ṣáláṣí. Gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ nínú hadithi Mu'adh ibn Jabal radiyallahu anhu, wọ́n ní máa lọ sí ìmáàmù fáwọn èèyàn lẹ́yìn ìgbà tó bá parí sọláàtì lẹ́yìn anabi sallallahu alayhi wa sallam ní sọláàtì yàn kan náà. Ó wá ṣe ìmáàmù fáwọn èèyàn lẹ́yìn ìgbà tó ti parí sọláàtì al-ìṣà lẹ́yìn anabi sallallahu alayhi wa sallam, ó lọ ṣe ìmáàmù fáwọn ará àdúgbò rẹ̀ ní sọláàtì al-ìṣà. Nígbà tí ó wá bẹ̀rẹ̀ sọláàtì yìí lẹ́yìn fatiha, ló bá bẹ̀rẹ̀ sí ní ké suratul Baqara. Ó tó rùkú kò rùkú, Ó tó rùkú kọ rùkú. Arákùnrin kan ó rí pé ẹ̀mí òun ò lè gbé, òun ò lè gbé, òun bá já sọ̀láàtì lẹ́yìn imam, ó bá lọ ṣe sọ̀láàtì tiẹ̀. Wọ́n ń bẹ̀rù kí làwọn èèyàn sọ. Ẹ mọ̀ pé àwọn èèyàn à ní gbogbo ògbà, àwọn èèyàn kan àtẹnu wọn ò ní dúró, ẹnu wọn ò ní dúró. Àwọn ẹlẹ́nu màrímà sọ, àwọn ẹlẹ́nu sọ́nsọ́ tí wọn ò ní jẹ́ ẹni tó gbé ẹnu lọ́wọ́. Ẹrú gbà kọ́mẹ́tẹ̀ pé àwọn ni ó gbọ́rọ̀ lọ bá nàbì. Òun bá sáré wá láàárọ̀, ya Rasulullah, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ ni. Ànábì wa ni wa Mu'adh, afattanun anta ya Mu'adh, tó fìtínà ni wa Mu'adh. Ó ń ké Suratul Baqara, ó tún dúró lórí àyà díẹ̀, ó ń kàn tẹ́ná lọ ni, tó fẹ́ lé àwọn èèyàn mọ́sálásí ni. Eléyìí túmọ̀ sí wípé masha Allah, ọ̀dà kí imam kọ́ al-Qur'an, masha Allah, ọ̀dà kò sì mójútó pọ̀nká kí ó tó gùn fún wa, masha Allah, rántí wípé ọ̀nbẹ nínú wa ẹni tó ṣe kó ti darúgbó, ó wà nínú wa ẹni tó jẹ́ pààrẹ̀ ní í ṣe, ó wà nínú wa ẹni tó jẹ́ pé kò lágbára lọ títí, ọ̀nbẹ nínú wa ẹni tó ṣe kó ní bùkátà. Ẹ máa ro tiwọn má ti yín, ẹ máa ro tiwọn má ti yín, ẹ má lé àwọn èèyàn mọ́ṣáláṣí, ẹ jẹ́ wọ́n máa wá. Eléyìí náà lẹ pé wọn ẹni kan wá ṣe sọ̀lẹ́, hayya ala sọ̀lẹ́ níta ń sọnù lédè Lárúbáwá, ẹ máa bọ̀ wá ṣe sọ̀lẹ́, hayya ala falah, ẹ máa bọ̀ wá sóríire. Wọ́n á jẹ́ pé ìwọ náà ló pè wọ́n tán, wọ́n ló tún yọ àdá lọ́wọ́, lọ́yọ pọ́npọ́ lọ́wọ́, lọ́yọ kòbókò lọ́wọ́, ètò ọwọ́ rẹ bá bánu rẹ̀ ló fi ń sá wọn. Tó ẹ mójútó kọ́ má jẹ́ wípé ó ti gùn lágùn jù, wọ́n bá yín farada tó ní wọn kàn ní wáńdọ́mì má ni. Torí di eléyìí báyìí, ẹ kíyèsí, ẹ kíyèsí, ẹ kíyèsára, ẹ má sọ àsùnpìyẹ. Torí ẹ̀ lànàbì sallallahu alaihi wasallam níjọ́ tẹ́nìkan fẹjọ́ sùn ànábì, ó ní kìí ṣe pé mi fẹ́ wá mọ́ṣáláṣí, àmọ́sẹ̀ ni mo máa ń sá fún mọ́ṣáláṣí nítorí lágbájá tí máa ń ṣe ìmáàmù fún wa, nítorí fífa sọ̀láàtì gùn tó máa ń fa sọ̀láàtì gùn. Ó ní mo rí tí ẹyinjú ànábì yí padà, ànábì bínú lọ́nà tí ń gbà rí pé kó bínú bẹ́ẹ̀. Ó ní yá ayyuhan nas, ẹ̀yin èèyàn, inna fikum munaffirin, dájúdájú àwọn olùlẹ́ni ń bẹ nù yín, àwọn olùlẹ́ni jìnnà sẹ́sìn wọ́n ń bẹ nù yín. Torí ẹ̀ta nìkan ní bá ṣe lè máàmù máa kíyèsí o, àwọn ẹni tó lẹ́ ń bẹ lẹ́yìn rẹ o, àwọn aláàrẹ̀ ń bẹ lẹ́yìn rẹ o, arúgbó ń bẹ lẹ́yìn rẹ o, ẹni tó ní bùkátà ń bẹ lẹ́yìn rẹ. Tó ẹ pé tó o bá ti pẹ́ jù, bùkátà rẹ tó fẹ́ lọ́gbọ́n yọ bàjẹ́. Ẹni tí ń ṣàárẹ̀ látàrí pọ̀ pẹ́ jù, ó lè wọ́ ṣubú. Ẹni tó jẹ́ ipò ti dárúgbó, ó lè ṣẹlẹ̀ṣẹ̀. Torí délé ó kíyè sára, ó kíyè sára. Yẹsẹ pé lórí sọláàtì lèyàn ti máa ń ṣe àtúnyẹ̀wò Alukur'ani téèyàn há. Tó àyè pé mo fẹ́ máa fi sọláàtì tí mo ń ṣe fáwọn èèyàn ṣàtúnyẹ̀wò Alukur'ani tí mo há, ẹ sọ yún dìgbà míì. Nínú àwọn kẹta tó kíyèsí, òun náà ni pé ìwọ ń ṣe sọlá, èmi ń ṣe sọlá, àbá sọláàtì pé lẹ́yìn imam. Gẹ́gẹ́ bí àwa tá a dé ní sọláàtù al-maghrib, rákà kan la bá, sọláàtù al-isha rákà kan la bá, àwa dìde, oníkálukú fẹ́ pé sọláàtì ẹ̀, àbọ̀ fẹ́ san gbèsè ńtọ́jẹ. Àwa rí i pé gbogbo mọ́sálásí ó ń kó yúnmúyúnmú, kí ó tún wá ń ké kò gba tèmi láyè, tèmi kò fàyè lẹ̀ fún tiẹ̀, ariwo yìí wá pọ̀ débi wípé èmi ọmọ tí mò ń ké máa o nítorí tiẹ̀ ti ń da tèmi láàmú, ìwọ náà ọmọ tó ń ké máa o torí tèmi ti ń da tiẹ̀ láàmú. Rárá, kọ̀tọ́ bẹ́ẹ̀. Ó wà nínú Àdìsá nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, wọn lànà bí ń ṣe al-i'tikaf nínú mọ́ṣáláṣí. Ó wá gbọ́ tí àwọn èèyàn ń ka kí ó wà lọ́nà tó yẹ pé ohun tí kéwọ́ eléyìí mú jáde kò lè jẹ́ kí eléyìí kọ́ ka kí ó tiẹ̀ kọ́ yanjú, tẹ́lẹ̀yìí náà lè jẹ́ kí onítọ̀hún ó nà ka kí ó tiẹ̀ kọ́ yanjú. Anábì sallallahu alaihi wasallam wọ́n wá pàkíyèsí wọn o ìpè sọláàtì lẹ́ńsẹ̀ yìí lẹ́ńka kéwọ́ lọ́nà tí kéwọ́ oníkálukú òní jẹ́ kẹ́nìkejì orójútu kéwọ́ tiẹ̀.
Ó ní innal musalliya idha qama yusalli fa innama yunaji rabbah. Tẹ́ni tí ń ṣe sọ̀láàtì bá dìde dúró tí ń ṣe sọ̀lá, ńṣe ní ń bólúwa rẹ̀ sọ̀rọ̀ jẹ́jẹ́, ń bá Olúwa ẹlẹ́dàá rẹ̀ ń bá sọ̀rọ̀ jẹ́jẹ́. Falyanzur ahadukum kayfa yunaji. Wọ́n ní kálukú wọn máa ṣàkíyèsí o, báwo ló ṣe ń bólúwa sọ̀rọ̀ jẹ́jẹ́. Wala yarfa'u ba'dukum sawtahu ala ba'din bil-Qur'an. Apá kan yín ò gbọ́dọ̀ máa gbóhùn rẹ̀ sókè lórí ohùn apá kejì pẹ̀lú alukur'ani tó bá ń ké nù sọ̀lá. Ọkà lọ́nà tó ṣe pé tẹ́ni tó dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó bá ti láǹfààní àti gbọ́ pọ̀nké ó ti tó. Ó bùkátà kó gbóhùn rẹ̀ sókè lọ́nà tí gbogbo mọ́ṣáláṣí ó fi máa ké. Eléyìí ń jẹba. Wáyé o tá à ń bá ń ṣe sọ̀lá, àfẹ́ kọ́ ka kí ó kankan nínú rùkú rẹ̀, a sì fẹ́ kọ́ ka kí ó kankan nínú foríkanlẹ̀ rẹ̀, a sì fẹ́ kọ́ ka kí ó kankan nínú tẹ̀síáhùdù rẹ̀, a fẹ́ kọ́ ka kí ó kankan ní ìjókòó tó wà láàrin ìforíkanlẹ̀ méjèèjì. Tó bá ti nàró láti rùkú, kò sí kí ó kankan tó kà nínú alukur'an. Torí délé ibi tá a ti fẹ́ kó kí alukur'an nìkan ní ìdúró eléyìí tí máa ṣíwájú rùkú, ìdúró tí máa ṣíwájú rùkú, ibẹ̀ yẹn nìkan ló ti máa kí alukur'an. Nígbà tó bá gbórí sókè láti rùkú, alukur'an nìkan ni wọ́n máa ń ké. Gbàtà bá forí kanlẹ̀, alukur'an nìkan ni wọ́n máa ń ké. Nínú rùkú, alukur'an nìkan ni wọ́n máa ń ké. Ní ìjókòó, alukur'an nìkan ni wọ́n máa ń ké. Ànábì ní inni nuhitu an aqra alukur'an fi ruku'i was-sujud. Akọ fún mi o láti máa ké alukur'an nínú rùkú mi àti nínú foríkalẹ̀ mi. Torí o gbọ́dọ̀ ké alukur'an nínú rùkú rẹ, o gbọ́dọ̀ ké alukur'an nínú foríkalẹ̀ rẹ, o gbọ́dọ̀ ké alukur'an nínú tẹ̀síáhùdù rẹ, o sì gbọ́dọ̀ ké alukur'an nínú ìjókòó rẹ. Kódà o gbọ́dọ̀ ṣe bisimilahi Rahman rahim nínú rùkú rẹ, o gbọ́dọ̀ ṣe nínú foríkalẹ̀ rẹ, o sì gbọ́dọ̀ ṣe bisimilahi Rahman rahim ní ìbẹ̀rẹ̀ tẹ̀síáhùdù rẹ. Tó bá fẹ́ ṣe atahiyatu lillah, o gbọ́dọ̀ ṣe bisimilahi Rahman rahim. O bùkátà eléyìí jẹba. Abi Allah azza wa jal kọ́nà wa lọ láti fún alálékún mà àlékún òye nípa bá ṣe máa ṣẹ̀sìn wa, kọ́ wa fún wa ṣe bó ti ṣe dá àti bó ti ṣe tọ́, kọ́ wa máa ṣe ẹ̀sìn náà ní àtẹ́wọ́gbà lọ́wọ́ wa, kọ́ máa ṣe kọ́ tì sí wa lọ́wọ́. Aqulu qawli hadha wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. وأشهد أن نبينا وحبيبنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا، وبعد، فاتقوا الله عباد الله وراقبوه في سركم وعلانيتكم تفلحوا مع المفلحين. يقول الله عز وجل: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله, dájúdájú nínú kàtẹ́sí Islam tó fi pa wá láṣẹ tó sì jẹ́ ọ̀ranyàn lórí wa kíkẹ́ ká máa mójútó òun náà ní kó ní kálukú wa ká rán sọ wa níbi tó ti gbé ya, ká mójútó ọ̀rọ̀ ara wa, ká má jẹ́ kí ọ̀rọ̀ wa kó bàjẹ́, kó dàrú, kó fọ́jú pọ̀, kó wá jẹ́ pé tẹni ẹlẹ́ni òun lá máa rán ọ̀rọ̀ ọlọ́rọ̀, òun lá máa ṣàgbọ́dẹ̀gbà fún gbogbo ní tí ó kàn wá lọ́tọ́ kàn wá lẹ́sẹ̀. Àwa náà ni wọ́n bá nídìí pàǹtàǹká láì jẹ́ pé agbáṣẹ́ ìròyìn, láì jẹ́ pé ọmọ òṣìṣẹ́ lé rédíò ni ọ́ àbó òṣìṣẹ́ lé tẹlifíṣàn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wọ́n ní wọ́n pé òun náà ni wọ́n máa gbé ká.
Gbogbo tí ó kàn wọ́n lọ́wọ́, tí ó kàn wọ́n lẹ́sẹ̀, tẹ̀tún tí gbọ́ èèwọ̀ ni alágbèéká, ẹni tó jẹ́ pé kò kọjú mọ́sẹ̀ tiẹ̀, gbogbo nǹkan tí ó wúlò tí ó ṣàǹfààní ni wọ́n máa gbé ká. Tẹ́ bá fẹ́ gbọ́n tí ń ṣẹlẹ̀ ní yàjóyàjó, ní gbígbóná gbígbóná, ọ̀dọ̀ ọrú àwọn báyìí nílẹ̀ ti lè gbọ́. Nítorí pé kíni, ẹ̀yin lẹ́ dilẹ̀ àwọn aróyìn wọn kọjú má tiwọn, wọn ọ̀ràn sọ wọn bí ó ti gbé ya. Gbogbo tó wúlò tó ṣàǹfààní ẹ̀ ní bá wọn bẹ̀. Gbogbo ranu, gbogbo rẹ́gbẹ̀, gbogbo àdánù, gbogbo òfò lẹ́bàá kọ́ tẹ́bàtì òní àmọ́ gbéròyìn ká. Látàrí kó ń gbéròyìn ká, wọn máa sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ ti pàkọ́. Ẹ̀ tún ti gbé tọ́sẹ̀lẹ̀, ẹ̀ gbọ́ pé wọ́n pé báyìí, tẹ́ ẹ̀ gbọ́n tí wọ́n sọ síra wọn, wọ́n máa fẹ́ lura wọn. Kọ́dà gan ọ̀rọ̀ tó sọ sí kọ̀bákùn gbé ọ̀rọ̀ ni wọ́n lè sọ ọ̀rọ̀ ẹ̀ fún fọmọlúwàbí kọ́mọ lọ gbé sódà mu. Kí lọ́kàn? Kí lọ́kàn? Bàbá gbọ́ yìí sọ yìí, bàbá tó ń ṣiṣẹ́ ìwé ìròyìn láì gbowó, bàbá dàlúrú dàlúrú, bàbá tó ń gbé ròyìn ká, ìròyìn ẹlẹ́jẹ̀ tá ń bẹ̀ ọ́, tálẹ́ni tó sọ pé ń tilẹ̀ ìròyìn tiẹ̀ ló ń fẹ́ gbọ́. Ọ̀ràn sọ rẹ̀ ń bí ó ti gbé ya. Iṣẹ́ ọwọ́ la mọ̀ kọ́kọ́, ọ̀kọ́júmọ́sẹ́ rẹ. Ìwé la mọ̀ kọ́kọ́, ọ̀kọ́júmọ́wé rẹ. Kéwù la mọ̀ kọ́kọ́, ọ̀kọ́júmọ́ kéwù rẹ. Ìwọ tó jẹ́ pé wọ́n ń retí rẹ lọ́pọ̀lọpọ̀ àyè tó ti bá wọn ládéhùn, tó ṣe pé wọ́n retí kọ́ wá pàdéhùn eléyìí tó ṣe fún wa, ọ̀ lọ síbi tó ti pàdéhùn, àmọ́ ń bẹ́ níbi tó ti ń gbófòfó ká, ọ̀ ń bẹ́ níbi tó ti ń sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ ti pàkọ́. Wọn náà lọ mọ́ ti ń lọ, wọ́n lọ mọ́ ti ń bọ̀. Ìwọ náà ni wọ́n bá ti fẹ́ gbọ́ irọ́, irọ́ orí ibú tó lè dà lúrú, ẹnu rẹ̀ ni wọ́n ti gbọ́. Wọ́n bá ti fẹ́ gbọ́rọ̀ àdánù, ọ̀rọ̀ òfò, ẹnu rẹ̀ wọ́n ti gbọ́. Gbogbo ohun tó lè mú káwọn èèyàn kan kọ̀yìn síra wọn, ọ̀dọ̀ rẹ̀ ní ti jáde. Nígbà tó ní wá wí, ó ní wọ́n lọ sọ ẹlẹ́yìn ńkọ́, wọn lọ́dọ̀ tiẹ̀ làwọn ti gbọ́. Ìwọ wá ṣe níṣẹ́ báyìí, wọ́n sì wá ṣẹ́ fún ọ lóòṣè, wọ́n wá ṣẹ́ tó ṣàǹfààní fún ọ lóòṣè. Wọ́n gan ó ti yẹ kó kórìíra ẹnu ẹ, ẹnu tí èdú oyún, ẹnu tó máa ń gbé ròyìn káwọn, ìròyìn burúkú, ìròyìn rọ́, ìròyìn tó lè fi dá nǹkan rú tó ń gbé káwọn. Kí ni tá a fẹ́ fi ṣe? Kí ni tá a fẹ́ fi ṣe? Lọ́sàá wù wọn káwọn èèyàn kọ̀yìn síra wọn ni. Yóò wù wọn kọ́mọ́sí rẹ̀ pọ̀ láàrin àwọn èèyàn. Yóò wù wọn kí ọmọ ọmọ bá bàbá jà, kí bàbá ọmọ bá ọmọ rẹ̀ ṣọ̀tá. Yóò wù wọn kọ́kọ àtìyàwó kọ́ ọmọ fẹ́ràn ara wọn, kọ́ sá máa jà náà ni. Yóò wù wọn kí ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà, wọ́n kọ̀yìn wọn síra wọn. Yóò wù wọn káládùúgbò kọ́ má ba aládùúgbò kọ́ má ba rẹ, wọ́n má gbọ́ra wọn yé. Yóò wù wọn kálámùsọ̀tìrà ẹni, wọ́n má bara wọn rẹ látàrí ìròyìn rọ́ eléyìí tí wọ́n máa gbé ká. Nígbà tí ẹnìkan dé ṣọ́ọ̀pù rẹ̀ láàárọ̀, ó rí pé eruku pọ̀, ó máa sì ní kó wọn mọ́wọ́ kó wọn máa gbálẹ̀ láì fomi julẹ̀. Ó ṣeé ṣe kí eruku yìí kó máa lọ tán. Tó bá sì lọ bomi, bí tí gbogbo èèyàn ti máa bomi náà ni, ó bá sì fomi julẹ̀ torí kó lè bá rí gbogbo eruku gbádànù. Ìgbà tí àwọn tí wọ́n jọ mú ṣọ́ọ̀pù tira wọn òde, wọ́n ní a wọ́n ti fi nǹkan wọ́n lẹ̀ o. Kí ni tí wọ́n fi wọ́n lẹ̀? Dàlúrú dàlúrú. Ìwé ṣe bí wọ́n léèrè ńgbà tí wọ́n fomi wọ́n lẹ̀. Omi ẹ̀wọ́ lélẹ́yìí? Omi ẹ̀wọ́ lélẹ́yìí? Eléyìí tẹ́ fi wọ́n lẹ̀ tó bá yẹ kó dojú sú ọ. Ó béèrè, àmọ́ ìròyìn tó gbé lọ bá àwọn ẹni tí wọ́n mú ṣọ́ọ̀pù tí ó náà ní ìròyìn eléyìí tó lè mú kí ọ̀tẹ̀ ó ṣẹlẹ̀, kíjà ó ṣẹlẹ̀ níjà tí ò ní tán láéláé. Ẹni wọ́n ti wọ́n mi sílẹ̀, àwọn àsìwá sọ́jà ń jọ́nà wọn a má rẹ̀ ní sẹ́ẹ̀lú lẹ́ǹtẹ̀ léyìí. Kí ni wọ́n bá wí? Níbi tó yẹ pé ìmánì ò ti sí tẹ́lẹ̀ náà, wọ́n sọ pé wọ́n lẹ̀ wọ́n nǹkan lẹ̀ kókùtò lè bá wa àbí. A sì jẹ́ pé ń jọyún wìtìwìtì ní làwọn èèyàn ń rọ́lura wọn níwájú ẹni tó wọ́n mi lẹ̀, wọ́n mi tọ́ oríṣi èwo lẹ wọ́n sọ́dọ̀ tí, oríṣi èwo lẹ dà sọ́dọ̀ tiwa. Ìwọ dàlúrú dàlúrú tẹ́ pé ntí ọkàn lọ́wọ́ tí ọkàn lẹ́sẹ̀ ńlọ́mọ gbé ká. Torí ẹ̀ gbogbo nǹkan tí ó bá ti kàn wá, Islam ò fẹ́ ká máa dá sí. Nínú hadith Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní min husni Islam al-mar'i tarkuhu ma la ya'ni. Nínú dáadáa Islam àmìyàn, wọn náà ní kó fi gbogbo tí ó bá kàn lọ́wọ́ tí ó kàn lẹ́sẹ̀ kó fi sílẹ̀. Kí ni tiẹ̀ ti jẹ́? Kí ni tiẹ̀ ti jẹ́ tó fi jẹ́ pé wọ́n ní rédíò Ọ̀yọ́ tá gbọ́ lẹ́nu ẹ? Wọ́n ló tilẹ̀ tó níṣẹ́, wọ́n lọ́ máa gbé ròyìn ká, ìròyìn ẹlẹ́jẹ̀. Gbogbo ìlú ló ti dàrú tán báyìí, ó tún gbà lu bòmíì ló tún fẹ́ dàrú fáwọn náà. Tẹ́bá ti kíyèsí ru wọn, tẹ́ gbọ́ pé lu rẹ̀ títí ń bọ̀ ó ti dàrú, ẹ má gbà láàyè nílùú tó tún dé. Ẹ.
Ẹ̀dẹ́yẹ sí kájọ́kọ́ dára rẹ̀ mà láláì dá ẹlẹ́nu bàǹkẹ́jẹ́, ẹlẹ́nu dà lóru. Ẹ sì rí i pé gbogbo àwọn tó máa ń gbé ìròyìn kábà wọn, wọ́n máa fẹ́ kí ìbàjẹ́ ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn ni. Wọ́n máa fẹ́ káwọn èèyàn kọ̀yìn síra wọn, wọ́n máa fẹ́ káwọn èèyàn dọ̀tá ara wọn, wọ́n máa fẹ́ káwọn ẹni tó bá fẹ́ràn ara wọn kó di pé wọ́n fẹ́ rí ní ara wọn látàn. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Ọmọlẹ́yìn àṣetán tó ṣiṣẹ́ ní iṣẹ́ àṣetán. Olúwa Ẹlẹ́dàá wa sọ nínú Al-Qur'an, ó ní innal ladhina yuhibbuna an tashi'a al-fahishatu fil ladhina amanu lahum adhabun alimun fid dunya wal akhirah. Olúwa ní dájúdájú àwọn ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí kí ìbàjẹ́ kó tàn ká láàrin àwọn olùgbàgbọ́ òdodo. Àwọn ìgbà tó ń gbọ́rọ̀ ká ìbàjẹ́ ó tàn ká, ọ̀tẹ̀ ó tàn ká, àwọn èèyàn dọ̀tá ara wọn. Olúwa Ẹlẹ́dàá wa ní lahum adhabun alim, ìyà tí tani tí roni ń bẹ fún wa fi dunya wal akhirah, láyé àti lọ́run. Olúwa kó là wá ń bẹ̀. Torí di eléyìí, ayé àṣẹnu wa jàmá, ẹjẹ aṣọ ẹnu wa. Kìí ṣiṣẹ́ ìròyìn ni wọ́n ń ṣe. Ìwọ́n tó ń ṣiṣẹ́ ìròyìn náà, ẹ mú òfófó kó ná ọ̀rọ̀ yín. Kò túmọ̀ sí pé ńgbà tí wọ́n náà ti ń ṣiṣẹ́ ìròyìn, máa parọ́, máa ṣòfófó, máa sọ̀rọ̀ wájú pọ̀ máa ti papọ̀, ẹ máa dà lóru pẹ̀lú ìròyìn rọ́ èyí tẹ́ ìwádìí nípa sódodo ni àbí rọ́ kó tó di pé gbé jáde. Ẹ̀mẹ́yẹ tó ti fi ìròyìn dà lóru, ìròyìn rọ́, ẹ̀mẹ́yẹ tó ti fi ìròyìn lọ́ fi dorílẹ̀-èdè gan rú, ìròyìn rọ́. Torí ẹ máa wádìí, ẹ jọ dáadáa kó tó di pé gbé jáde. Ẹ má dà lóru máwọn èèyàn lọ́wọ́. Ẹ jẹ́ káwọn èèyàn kọ́rọ̀ wọn mọ lórí pé wọ́n ń wá tí wọ́n jẹ, wọ́n sì ń rójú, wọn ráyè, wọ́n fi ń ṣẹ̀sìn fẹ́lẹ́ da wọn. Ẹ má wàá tún wá dà lóru máa wọn lọ́wọ́ kọ́ wá di wípé àwọn èèyàn ò tún ní rẹ́dọ̀fí lórí òróǹro má látàrí irọ́ tiyín. Nítorí bí rọ́bà ti ṣe pọ̀ nù ròyìn sí, bẹ́ẹ̀ làwọn èèyàn fẹ́ máa gbọ́. Ẹ máa gbọ́ tó máa sọ yìí pé ìròyìn tó gbẹnu tán, àgbọ́kọ̀ ha, ìròyìn gbàǹkọ̀gbì, ìròyìn gbogbo àwọn ọlọ́pàá ń bẹ̀. Tó ń gbà tó sì jẹ́ pé àwọn èèyàn náà tí wọ́n bá ti parọ́ fún wọn, ọ̀rọ̀ ìjọ wọn lójú. Irú ẹ̀ wọ́n fẹ́ lọ jókòó tì táwọn náà láwọn fẹ́ gbọ́. Ẹ̀mẹ́yẹ nǹkan ṣẹlẹ̀ yìí pé wọ́n dá mi tútù, wọ́n dá mi omi gbóná, àṣẹ bí kò lè ṣe wẹ̀ ni. Nígbà tó wọ́n bá gbé papọ̀, tí wọ́n bá gbé ròyìn kalẹ̀, wọ́n sọ pé omi tútù ti dàpọ̀ mọ́ gbígbóná o. Ẹ dà, wọ́n á dá mi tútù sí gbígbóná, yóò bá yẹ yé, nítorí kó lè bá a wà ní kó tá a lè fi wẹ̀. Wọ́n á sọ pé omi tútù ti dàpọ̀ mọ́ gbígbóná o. Wọ́n á ní tọ́ Olúwa ni ó yanjú ẹ o. Ó ti parọ́, ó ti parọ́, ó fẹ́ dà lúrú, ó ti parọ́, ó fẹ́ dàrin àwọn èèyàn rú, ó ti parọ́, ó ti gbé wá fáwọn èèyàn. Kí kálukú ọmọ ṣọ́ra, kó máa ṣọ́ra sọ̀rọ̀, kó máa ṣọ́ra rìn, kó máa kíyèsára bí bá rìn, kó máa wẹ̀gbẹ́. Omi tútù dàpọ̀ mọ́ gbígbóná, wọ́n da omi tútù sí gbígbóná. Kò sí Yorùbá tí ọ̀pọ̀ yùn yé, gbogbo Yorùbá náà ló sì gbọ́ omi tútù dàpọ̀ mọ́ gbígbóná, a jẹ́ pé wàhálà ṣẹ. Akramakumullah, Olúwa Ẹlẹ́dàá ni yá ayyuhal ladhina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qawman bijahala fatusbihu ala ma fa'altum nadimin. Nígbà tí pòkì Olúwa lẹ́yìn olùwàgbọ́ òdodo àpè yín, tí pòkì bá gbọ́rọ̀ wá bá yín, ẹ máa wádìí o, ẹ má kẹ́ni kankan kún màláìka. Ọ̀pọ̀lọpọ̀ ó lè jẹ́ lè máàmù gan ní ọmọ sẹ́wà láìtàláì lórí irọ́ lọ́tọ́ ń bá ajọ́ kùrọ̀ sáwọn máàmù ní oníjó kùrọ̀. Ó lè jẹ́ ẹni tẹ́ ń pè lólùmẹ̀sìn ní ń parọ́ sáwọn èèyàn yòókù náà ní parọ́. Ó lè jẹ́ ẹni tẹ́ ń wò ní àgbàlagbà ní ń parọ́ sáwọn ọmọdé ò ní parọ́. Ẹni tẹ́ ń wò ní alátúnṣe, alátúnṣe àdúgbò, alátúnṣe ìlú ló purọ́ sáwọn ọmọlẹ́yìn ò ní parọ́. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé kò sí màláìkà. Ẹni tó bá bọ́ sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ fún ẹ yẹ̀ wò, ẹ gbé lórí òṣùwọ̀n, ẹ jọ́ wò. Tẹ́sí mú tó yàtọ̀ sí irọ́. Kọ́yẹ́ pé òdodo la tẹ̀lé àtẹ̀lé rọ́. Àwọn bá ti rí pé gbogbo tó bá ti gbé wá fún ọ náà ló ń gbé mu, wọ́n padà bọ́ débi tí ọ̀dà. Nǹkan bá sọ fún ọ pé bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀, bó ló ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó rò pé wọ́n parọ́ ni. Mi lẹ́ ń parọ́, àmọ́ ntí mà bẹ́ẹ̀ ń sọ òdodo, ìmọ̀ bẹ́ẹ̀ ń parọ́, ṣùgbọ́n ẹ fi dá mi lójú pé òdodo lẹ́ ń sọ. Sọmọ pé ó pè ló kùrọ̀ ń bẹ̀. Ẹ̀hẹ́n, torí pé ẹ̀ ń jẹ́ ń sọ̀rọ̀ nísìn, ẹ̀sìn Màláíkà Jibril, ẹ̀sìn sàn Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, possibility kí rọ́gbẹ́nu yín jáde wà. Tó nítorí di eléyìí, oná máa ronú kó tó bọ́ sọ̀rọ̀. Ẹ̀yin mọ́yé Mọ́tò méjì lọ́gbára wọn lórí ìta ń bẹ. Ńgbà tí ń bọ̀ wá mọ́ṣáláṣí, wọn ni ìkúnlẹ̀ abiyamọ, kí ló dé? Bẹ́ẹ̀ bá ráwọn mọ́tò, wọ́n kàn ń gbára wọn báyìí, wọ́n kàn ń gbára mọ́tò méjì. Onítẹ̀ bá ráwọn mọ́tò, ẹ̀gbọ́n tún máa wọ pé ẹ́ adúrú mọ́tò ń bẹ̀ wọn. Ó lè mọ́tò kọ́ fọkàn sẹ̀sìn, ọ̀fẹ́ sáré lọ wò torí pé wọn náà fẹ́ràn kọ́ máa gbérù yẹn lẹ́jẹ̀ ká. Torí délé kákíyè sára jama, kákíyè sára bọ́rọ̀ bá ṣe rí ẹnì kan máa wí, má sì gbé ọ̀rọ̀ kankan lójú ọ̀nà kan ọ̀fẹ́ bà nǹkan jẹ́, ọ̀fẹ́ dàrin àwọn èèyàn rú, ọ̀fẹ́ dàlúrú, ọ̀fẹ́ dàrin jama rú, má sì bẹ́ẹ̀. Ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn tí ó fẹsẹ̀ rinlẹ̀, ò gbọ́dọ̀ sọ fẹ́ni kankan. Ntí ó dájú, ò gbọ́dọ̀ sọ fẹ́ni kankan. Mọ́kàn jẹ́ pé ọpọlọ rẹ ló ń rò tó fi pé màá sì sọ fún wọn pé nǹkan kan ṣẹlẹ̀ báyìí, màá dà wọ́n láàmú. Ntí ọ̀dọ́ lójú ò gbọ́dọ̀ sọ, ètò ọ̀dọ́ lójú kan ta ló béèrè lọ́dọ̀ rẹ̀, ta ni kò máa kàròyìn fún wa ni. À nídìí ẹ̀ kọjú mọ́sẹ̀ rẹ jọ. Ó wà nínú àdìsá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọn ni kafa bil mar'i kadhiba an yuhadditha bi kulli ma sami'a. Ó ti tó láti pèèyàn ló pòrọ̀ nígbà tó wá jẹ́ gbogbo ń tó bá gbọ́ ní ọ̀sán. Ẹni tó bá jẹ́ pé gbogbo ń tó bá gbọ́ ni ó fi sọ̀rọ̀, ó tó láti máa ló pòrọ̀. Torí ẹ̀ kìí ṣe gbogbo ń tá a bá gbọ́ ló yẹ ká máa sọ, kìí ṣe gbogbo ń tá a bá rí ló yẹ ká máa fi sọ̀rọ̀, kìí ṣe gbogbo ń tá a bá mọ̀ ló yẹ ká máa fi sọ̀rọ̀. Torí ẹ̀ láti ayédáyé ilé àwọn òbí wa ti máa ń pòwe lédè Yorùbá yìí wípé bójú bá rí kẹnu ó dákẹ́. So bójú bá rí kẹnu ó dákẹ́, ọ̀rọ̀ ńlá ni. Ṣe gbogbo tó bá rí náà ló máa sọ, torí bó ṣe rí ó lè jẹ́ pàgbọ́n ibìkan ló ti rí, ó rí lágbọ̀n kejì. Tí wọ́n bá lọ sọ fáwọn èèyàn yọjà sí pé rọ́ọ̀lù ń gbé ká. Kése gbogbo tó bá gbọ́ ilé olè lọ sọ fẹ́lòmíì, torí bí wọ́n ti ṣe gbọ́ ìlọ fẹ́ fi jíṣẹ́ wọn, ó lè má jẹ́ pé bí wọ́n ṣe sọ̀rọ̀ kó lọ gbọ́. Sòkè sì ṣe gbogbo níta bá mà ní mà iná là máa fi sọ̀rọ̀, nítorí pé ń bẹ nínú tó mà ní mà tó yẹ pé àwọn ẹni tó ń bá sọ̀rọ̀ wọn ò tí ì wà nípò ẹni tó yẹ pé yẹ kó fi irú rẹ̀ bá wọn sọ̀rọ̀, kó má bàa jẹ́ pé wọ́n mọ̀ pé Allah ń parọ́ àbánàbí ń parọ́. Rédíò ẹlẹ́yìí, ẹ jẹ́ ká kíyè sára jàmá, ẹ jẹ́ ká máa kíyèsí àwọn ọ̀rọ̀ tí wọ́n máa jáde lẹ́nu wa, kárí pọ̀rọ̀ tó wúlò ni, ọ̀rọ̀ tó ṣàǹfààní ni. Ọ̀rọ̀ tí wọ́n bá sọ ní ìsìn, ṣé yóò wúlò, ṣé yóò ṣàǹfààní lásìkò yìí? Mo rí i pé kò ní wúlò, kò ní ṣàǹfààní lásìkò yìí. Sẹ́nu rẹ̀ ń dédé síbi sọ́dí ìgbà mi, ìgbà mi gan ó tún rí i pé kò wúlò, kò ṣàǹfààní. Ta ni ó mọ̀? Kò sẹ́ni tí ó mọ̀. Torí ẹ̀ á ń bọ̀sibọ́sí ọ̀rọ̀ tí ò wúlò, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ rẹ́gbẹ̀, ọ̀rọ̀ tó lè ba nǹkan jẹ́, ọ̀rọ̀ tó lè ba àwùjọ jẹ́, ọ̀rọ̀ tó lè darí àwọn èèyàn rú. Sẹ́nu rẹ̀ ń dédé síbi, má sọ, má sọ ọ̀rọ̀ kọ̀rọ̀, ọ̀rọ̀ burúkú má jẹ́ ọ̀tẹnu tiẹ̀ jáde. Eléyìí ń bẹ nínú nǹkan tó jẹ́ arọ́nà lọ tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyàmù, torí pé gbogbo ń tá a bá sọ iná làwọn mẹlẹ́kà ń kọ́lẹ̀. Allah azza wa jal yóò sì ṣe ìṣirò fún wa lórí ẹ̀ tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyàmù. Nígbà tó bá gbọ́rọ̀ dáadáa dáadáa dáadáa, ọ̀rọ̀ òdodo tó wúlò tó ṣàǹfààní, iná ni kìkìdá ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu tí wọ́n ń gbà tá a wà láyé. A sì tún wá jẹ́ mùsùlùmí, a ṣe Ìsìláàmù wa dáadáa ní ìbámu pẹ̀lú bá nàbí wa Muhammad sallallahu alaihi wasallam ti ṣe fi kọ́ wa. A jẹ́ pa kú palẹ̀mọ́ oríire. Olúwa kó ṣèmi pẹ̀lú rẹ lólóríire. Nígbà tó bá jẹ́ pé ìsọkúsọ, èwe kòwé, ọ̀rọ̀ àdánù, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ó ṣàǹfààní, iná ní kìkìdá ọ̀rọ̀ tó jáde lẹ́nu wa ń gbà tá a wà láyé. Sẹ́mi kó akú palẹ̀ mánu fún àti jẹ́jọ́ eléyìí tó ṣe pé kọ̀sọ́nà àbáyọ fún yàn lórí ẹ̀, téèyàn padà wá já sí ẹni tó sorí ibú lẹ́yìn ìgbà tó ti wà lójú ọ̀nà tí wọ́n máa tọ̀ tí wọ́n máa fi sorí rẹ̀. Olúwa kó má ṣèmi pẹ̀lú rẹ lórí ibú. Gbogbo ní tí wọ́n máa ṣe tí wọ́n máa fi sorí ibú, Olúwa má Fèmí pẹ̀lú rẹ sí kòńgẹ́ rẹ̀. Kárántí nígbà tá a mẹ́nu bà abala kan nípa tó tún rọ̀ mọ́ Alukur'ani alápọ̀nlé àti apá kan nínú tó ní í ṣe pẹ̀lú ìwà burúkú, ìwà tí ò da tí ò sunwọ̀n, eléyìí tó pọ̀ láwùjọ táwọn kan fi ń sáyé.
Káwọ́ gbọ́, ká lè pàtì, ká lè jìnnà sí, ká lè ṣoríire. Ká mọ̀ pé àwọn ẹ̀kọ́ yìí abala díẹ̀ ni nínú àwọn nǹkan tó lu ara nàbẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam láti wá kọ́ wa mà, ká máa lò wọ́n, ká máa fi wọ́n ṣàǹfààní, ká lè bá wọlé àwọn ẹni tó tẹ̀lé rú ẹ̀ tí wọ́n di ọmọ àlìjẹ́nà, ká lè bá jẹ́ ọ̀kan nínú àwọn tí ó là níbi àti wọná tó jẹ́ ilé àwọn aláìgbọràn, àwọn aláìtẹ̀láṣẹ Allah, àwọn afetípàlàbà àti ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tó lù wá wá fi dáadáa yìí rán sí èmi pẹ̀lú rẹ nínú wọ rẹ lórí wa, wọn náà ní ká máa ṣe àsọ̀láàtù fún kọ́pọ̀, pàápàá jùlọ nírú ọjọ́ Júmọ̀ àyè àtòrú rẹ̀, gẹ́gẹ́ bó ṣe wá nínú ìgbaniníyànjú ànábì Muhammad sallallahu alayhi wa sallam sí wa pé ká máa ṣe àsọ̀láàtù fún ní òru àti ọ̀sán ọjọ́ Júmọ̀ àkọ́kọ́. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid, wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid, wa sallim tasliman kathira. وارض اللهم عن الخلفاء الراشدين الأئمة المهديين أبي بكر وعمر وعثمان وعلي، وعن سائر أصحاب نبيك أجمعين، وعن التابعين لهم بإحسان إلى يوم الدين، وعنا معهم بمنك وإحسانك وكرمك يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداء الدين من الكفرة والملحدين ومن شايعهم. اللهم كن لنا ولا تكن علينا، وانصرنا ولا تنصر علينا، وأيدنا ولا تؤيد علينا، واهدنا ويسر الهدى لنا. اللهم إنا نسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أن تقضي لنا حوائجنا كلها، دقها وجلها، سرها وعلانيتها، أولها وآخرها، ظاهرها وباطنها، برحمتك يا أرحم الراحمين. اللهم أصلح لنا بلادنا نيجيريا، اللهم أصلح لنا بلادنا نيجيريا، اللهم أصلح لنا بلادنا نيجيريا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. قوموا إلى صلاتكم يرحمكم الله.